Ṣe àmì ńlá sí àdúrà yìí. Gbogbo agbára òkùnkùn tó ń bá aláǹtakùn àti òwú rẹ̀ ṣiṣẹ́ papọ̀, ó di asán lórí ayé ẹ̀. Wọ́n máa ń sọ wípé òwú aláǹtakùn kò lè di igi, ṣùgbọ́n lè di ènìyàn fún àìmọye ọdún. Tó o bá ṣe àmì pẹ̀lú ìgbàgbọ́, tó o share voice prayer yìí, gbogbo ipá àti agbára òwú aláǹtakùn, ó di asán lórí ayé ẹ̀, ó di asán lórí àyànmọ́ rẹ̀. Àmín. Wo bí kò síbi tí èèyàn kì í ti forí ko: ní bedroom, ní parlour, ní sitting room, ní ọ́fíìsì, ní ṣọ́ọ̀pù, níbi iṣẹ́. Wọ́n á máa ta okùn kiri lójú ọ̀nà, láàrin ọjà. Mo tún rẹ́ni tó sọ pé lórí ọ̀kadà, òwú aláǹtakùn tó ń kọ́ òun lórí nínú márúwá, nínú bọ́ọ̀sì. Wọ́n wá gbọ́n débi wípé wọn ò wá ní ta okùn sókè mọ́. Táṣìírí wọn bá ti tú, wọ́n á máa ta okùn sísàlẹ̀, wọ́n á máa kọ́ èèyàn lẹ́sẹ̀. Tó o bá ṣe àmì, tó o share voice prayer yìí, gbogbo ipá àwọn di asán lórí ayé ẹ̀. Ìwọ sọ pé, "Ẹ̀mí Mímọ́, wọnú mi lọ." Sọ wípé, "Ẹ̀mí Mímọ́, sọ mí di iná." Sọ lẹ́ẹ̀kan sí, sọ pé, "Ẹ̀mí Mímọ́, sọ mí di iná." Agbára iná Ẹ̀mí Mímọ́ wọnú ẹ lọ lórúkọ Jésù. Àmín. Àṣẹ Ẹ̀mí Mímọ́ ó wọnú ẹ lọ lórúkọ Jésù. Àmín. Igba okùn kì í dènà dènà o. Tí okùn bá rí iná, ó máa dèrú ni. Bẹ́ẹ̀ ni, lórúkọ Jésù, gbogbo ipá òwú aláǹtakùn àti aláǹtakùn lórí ayé ẹ, lórí àyànmọ́ rẹ, lórí ìrìn àjò ẹ, tó affect ìrìn àjò ẹ, tí ò jẹ́ kó speed, tó sọ ayé ẹ mọ́lẹ̀ sójú kan, tó affect destiny ẹ, ó di asán lónìí. Ìwọ di òmìnira lórúkọ Jésù Kristi. Bàbá aláṣẹ àdúrà, Prophet Gideon Ayọ̀adé, ló ń gbàdúrà fún ẹ láti CAC Orí Òkè Asọ̀rọ̀máyẹ̀ lẹ́yìn ilé ńlá ní Fágbà. Fún ìbéèrè, ìtọ́ni tàbí ìdarí, fi àtẹ̀jíṣẹ́ WhatsApp ránṣẹ́ sí 08033849369. Pẹ̀lú agbára Ẹ̀mí Mímọ́ ni bàbá aláṣẹ àdúrà fi ń gbàdúrà fún ọ pé gbogbo ipá àti agbára òwú aláǹtakùn, ó di asán lórí ayé ẹ lórúkọ Jésù Kristi. Àmín. Ó yá, share voice prayer yìí. God bless you. Amen.